Do you agree with her? Àbá àgbọ̀n nǹkan tó ń sọ. Please come again. Ẹ jẹ́ kán tún nǹkan tó ń sọ sọ.
The need for commercially human capital is more urgent than ever. That's what that statement.
Now, where do you have unemployment? Because your work is about study habits and academic.
It is.
Effect of mobile learning tools on business education students' study habits and academic performance in colleges of education in Lagos State. Okay, go ahead, ma.
Right use, effectiveness of mobile learning or mobile learning, effective use of mobile learning by business education graduates who the object, where the objective of the study is number one, is to train.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, kò lè bá lọ. Ẹ sọ nǹkan tí mo fẹ́ náà sọ ní sùúrù. Àjọ wò ó sí. So that from this, bóyá yóò yẹ gbogbo wa. One thing about background of the study is, if you don't get your background of the study very well, I will follow you. If you don't get your background of the study very well, number one, you will not get your statement of the program. Mr. Faith, am I communicating? If your background of the study is not good, the statement of the problem will not be good.
Let me trying to say at that point is that part of the problems that business education will eventually solve is
It's unemployment, but the way you use it in your work is not correct. You know, Ayaba, let me speak Yoruba, allow me. Ayaba, òun ni unemployment tẹ́ fẹ́ mú wọlé. You only want to use unemployment. Ẹni sùúrù, ẹni you only want to use unemployment to back your claim that there is need for us to work on study habit of the student and their academic performance. Because if not, they will not see job at the end of the day.
It is one of the aim of
About this. But before you can go there, you need to paint a scenario of why do you fact and figures of how business education students have been performing over the years. Do you get what I'm saying now?
And how
Okay, can I say
Honestly, ọmọ tí kò mọ in business telling you how to buy and sell.
And how they are performance has been
And you can also teach others when you know it, right? You can also use that knowledge to work for others. That is what education is. So if when you are in school, you didn't study that very well, you don't know that. So definitely when you graduate, it will be difficult for you. Even if they employ you, it will be difficult for you to function.
You don't have Competence.
If they don't employ you, it's difficult for you to start your own business. Because when you are supposed to acquire the right knowledge, you did not. That is where you are going. You can say, "I understand." But before you can get to that point, there is need for you to show us evidence. Ṣé ń gbádùn? Màá tún link wa lọ nínú seminar. Gbogbo tó ṣẹlẹ̀ lónìí ló ṣẹlẹ̀ ní seminar. In Mr. Saheed case, ṣé wà ń bẹ̀ àlàyé ẹ wà seminar? Okay. In Mr. Saheed case, they said, he mentioned financial accounting. He still mentioned business education.
Said where
You very well. We in business education, we understand that if you look at it from our profession, there is nothing wrong. Abi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ̀, there is nothing wrong.
Jọ wọnú ara wọn.
Yeah. But where problem is, it is background of the study. Allegation ẹ wọnú ara wọn. You can see when they probe him further, they were telling him that in his background of the study, there is learning outcome, there is academic achievement, there is academic performance. Where are you going? Good. If they are working with academic performance, academic performance is very short term. That means in that financial course, financial accounting that you pick in your You must be telling us that over the years, most students that are offering this course, wọ́n máa ń fail. If it is academic performance. If it is academic achievement, you will be telling us that most graduates of business education, especially accounting option at colleges of education, they graduated within maybe pass and lower academic achievement. Ṣé mo kó ti àtúntò academic? Irú case yẹn náà la wà ní sẹ́. Example in business education, good. When you are writing your background to study, after telling us the meaning of education, òun là ń ṣe lẹ́ẹ̀kan nínú kí ẹ ti sọ̀rọ̀ education, ẹ ti sọ̀rọ̀ nípa business education díẹ̀. You need to tell us what is the objective of business education at this point. Ẹ máa gbọ́ mi, kì í ṣe pé wà ń bẹ̀, mo mọ̀ pé wà ń bẹ̀, but arrangement yìí mò ń sọ yìí. Ẹ focus, ẹ rí channel, ẹ rí funnel ẹ ṣe. Education is very big. Àti sọ, ó lè jẹ́ chemistry education, accounting education, physics education, Yorùbá education, education is still. Ẹ máa domesticate ẹ̀ sí business education. When you talk about business education, you need to tell us kí ni business education fẹ́ achieve. Immediately after business education, ta ló mọ tí ó tẹ̀lé? You tell us fact. Ṣé ti get mi? Ẹ máa sọ fún wa.
Fact finding.
But tẹ́ ẹ bá fẹ́ sọ fún wa, ẹ wá ní láti take care kankan láàrin academic performance and academic achievement. Tó bá jẹ́ academic achievement lẹ fẹ́ sọ, ẹ lè mú business education yìí as a whole.
Academic
Achievement. Ẹ lè mú education as a whole. Báwo lẹ ṣe mú as a whole? Gbàtẹ́ ẹ fẹ́ gba certificate sábà accounting option. Business education náà ló ṣe. Then tó ṣe accounting option, then tó ṣe marketing, then tó ṣe entrepreneurship, then tó ṣe OGM, business education. So achievement lè cover. But study yìí sọ pé performance. Ẹ̀ẹ́dẹ̀lẹ̀ wo performance as a whole, it has to be course by course. Ọmọ tó fail nínú financial accounting, ó lè dé ní management accounting kó pass. Ẹ ti ń gbádùn point mi tí mò ń yọ nínú iṣẹ́ yín sìn, very bá ṣe tó. So at this point, if you are working with our topic, we talk about student academic performance. It is at this point that you máa mú one subject. It is at this point let mú one subject nínú subject tí business education student yẹn offer. So subject yẹn ṣáà fún mi gbọ́ mi ẹ wò pé o. That subject lẹ máa wá sọ what is the rate of that, what is the rate of performance of students in this subject. Nínú bàtà ẹ sọ ṣe rí problem tẹ fẹ́ yà lọ sínú statement of problem. Traces rẹ̀ ó ti wà ní background. Tẹ bá kàn dé ní statement of the problem, ẹ ṣe fi gbogbo flesh eléyìí sí mọ́ ni. Statement problem yẹn nìkan ṣọ́ lẹ́yìn àwọn tó sì bẹ̀. Well, traces rẹ̀ ó ti wà nù. That's why when you are presenting, ẹ wá fẹ́ present, ẹ lè present background of study ọ̀tọ̀ fẹ́ present. Ẹ máa ní problem. Gbogbo àwọn tó ti present ṣe ẹni kan ṣe bẹ́ẹ̀. Background wọn àti statement wọn yóò ṣe kí ni? Yóò wà papọ̀. Ṣé and progress. Ṣe rí ability láti mọ bẹ́ẹ̀ ṣe pín ìtẹ́ ìfẹ́ ṣe ní background.
Sorry, later, I want us to treat. What are the things we are expected of us to talk about in the presentation?
Èyí
Bóyá ẹgbọ́n lẹ́yìn bàbá wa lọ sí ìkíní kan.
Ẹ má worry, presentation ó kàn yín. Yorùbá fi yín lẹ̀, ẹ fi Mr. Jacob. Ṣebí ẹ̀hún la sọ ká ní Mrs. Ayọ̀délé jẹ́ ìwà lónìí wọn bá kú jẹ́. Ó máa tó kẹ̀yìn náà. Ẹ̀yin náà kàn dé gbọ́dọ̀ bá election, please ma come and have the floor. Ẹ ṣáà ti ń lọ presentation dáadáa.
Láti jọ ẹ̀. I don't want to.
Ó bá yín lójijì.
And you can see why I go and that discover.
Ṣé ẹ ti understand point?
Ṣé while I'm on the road?
Ṣé rí kìíní?
Gbogbo ọ̀gá tí mo ní ó lè pè mí lórí títí kó bẹ̀rẹ̀ sí ní béèrè.
Ṣé rí kìíní? Ó wà very important and I don't want to lose track. Ṣó yé wa ní bíbá?
Yeah.
Miss Ajayi, ẹ̀yin lẹni iṣẹ́ yìí, ṣé ó yé wa dé ibi tá a ti dé? Ibi tá a ti wá lọ sọ̀rọ̀ academic performance àti study art. Tẹ bá kọ́ sọ̀rọ̀ nípa academic performance tán, Níbí ẹ wá lè ẹ ò fẹ́ study habit wà àbẹ́fà ọ̀nà méjì lè gbà. Ẹ lè gbọ́kọ́ gba academic performance. Kẹ́ ẹ sọ bọ́ yín performance. Kẹ́ ẹ wá ṣẹ̀ wá sọ fún wa pé what causing this poor academic performance is because students are not reading. Even those that are reading, they don't have or they do not know proper way of reading. Bí mo bóyá ẹ jẹ́ nǹkan aláàjì, ó possible kí n máa gbà fún. Ṣé mo pé mo kàwé àrẹ? But at the end of the day, mi kà lọ. Ṣé àwọn tó possible? Ẹni mi tí mo gbé pé mo fẹ́ lọ kàwé o, mo fi kà. Ṣé àwọn pé ìwọ̀n tó ń pè lẹ́yìn style náà ni? Mi master kí ló wọ̀ fún mi? Mo kàn rí pé fẹ́ gbèrò síwájú, èmi náà lọ gbèrò. Ṣé ó yé wa? Tó bá méjì ẹ lè kọ́kọ́ sọ̀rọ̀ nípa academic performance kẹ́ ẹ ṣó wọ́n ṣe ń pè mí. Kẹ́ wá mú reason wá ní next paragraph pé this poor academic performance of students is due to their inability to identify their learning style or due to their poor learning style. Ẹ wà ẹ̀ ṣe kí lẹ́nu by learning style. Gẹ́gẹ́ ẹ dẹ́ fi àwọn scholars ẹ̀sìn bá tẹ́ ẹ bá ṣe yẹn, ẹ lè kọ́kọ́ gbé learning style wá nípa academic performance. Wọ́n ní tẹ bá gbé learning style wá ní first paragraph, tẹ sọ learning style yẹn pé wọ́n ní poor learning study habit dání, pé wọ́n ní poor study habit. Next paragraph máa jẹ́, as a result of this poor study habit, most students in this particular course have been having poor result or poor performance. Jẹ́rìí pé méjèèjì ló wọ̀. Lẹ́yìn bá kàn ṣe fẹ́ lò nínú tẹ́ bá ṣe mọ̀ tó mọ́ra wọn sí, which is paraphrasing, òun ni ó ṣe help sí. Gbàtí bàbá ti ṣe díẹ̀ láàárọ̀. So next thing is what? Study habit. Ṣé rí pé variable kọ̀ọ̀kan tó wà nù topic yìí láti ń cover yìí? A ti cover education, a ti cover business study, a ti cover academic performance, a ti cover study habit. Kí ló kù nínú variable yìí tá a ti cover? Mobile. Tá a bá sọ̀rọ̀ tán, ẹ wá ṣẹ̀ wá gbé wọlé wá. Ẹ wá ṣẹ̀ gbé wọlé wá. Kẹ́ni bá ṣe wá gbé wọlé wá, ẹ ní the very strong connecting word tí ó show pé yes, ní tẹ́ ń gbé bọ̀, ó ní nǹkan ṣe pẹ̀lú. For instance, tó wá jẹ́ ìlú fẹ́ gbé wá, màá sọ pé, however, in Nigeria, we have so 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 number of internet penetration. 5 in every 6 Nigerians own a mobile phone with statistics. So this simply means that without even sitting down with their textbook, they have mobile textbook that they can always read on the go. Unfortunately, majority of them prefer to use it for photo, social media, and hence there is a need for us to train them. Àwọn bẹ́ẹ̀ mi ṣe gbé ṣẹ́ni mo ẹrú mọ́ ṣẹ́ni pé bàtí mò ń gbélé bọ̀ nígbà tí mo padà introduce mobile learning tool as the solution to the wahala. Now, even those that don't like reading, once they can structure it in a way that when they check their social media for 2 hours, they will read their textbook on that same phone for 30 minutes. So, ó wà níbẹ̀, tó ń ṣe pé kò sí bẹ́ẹ̀. Structuring of ideas là ń sọ fún yín. Mr. Face, ẹ bá wo iṣẹ́ ṣé
Ìbọn náà ṣe lójú screen. Ìbọn náà ṣe lójú screen yìí.
Ẹ bá wò ṣé ẹ̀jẹ̀ mi ń lẹ́wọ́. Ara pé ẹ̀ ṣàṣàmẹ́ǹtì pé
Hello, but
Ọ̀dọ́ bá ní kí n ti wà.
Mo bọ̀
Without having
mo bá ilẹ̀ mo bọ̀ wọ́n á sọ fún yín lẹ́tọ̀ tí ní tàwa yẹn kọ́ yín ká mọ introduce wọn sí bí wọ́n ṣe mọ ọdún àrùn.
Where will I get it?
Ẹ a sì máa introduce.
Irú question tẹ̀ lè gbà. Tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ báyìí, ẹ kọ́kọ́ sọ pé àti ẹ̀fẹ́ iṣẹ́ lórí topic. Ó fún yín ní bẹ́ẹ̀ ṣe organize thought ní propaganda of the story using a funnel. Ṣẹ́ni tó bá fi ẹ̀sẹ̀ ẹ mọ́ gbà wẹ̀ o, ẹ kàn gbà tó wá.
Ẹ wá jókòó, ẹ tún tò, ẹ arrange ẹ̀ tí ó fi perfect ní ìdílé tó ń tọ́ wa. Òun lè gbé tí ó kọ̀ọ̀kan wá sí ẹ̀yìn torí machine, ó ṣàmọ̀ pé yóò wà pẹ̀. Bọ̀ bí yóò ṣe wá kò mọ̀. Ṣẹ́ni tẹ́ bá ti tún tò tán tẹ́ ẹ sọ fún ẹ wà sọ pé no, use this. Use this yẹn tẹ́ bá ti sọ fún yẹn, ẹ tó wá ní kó ṣe gbogbo apá yín lẹ́yọ̀kọ̀ ní òjijì bẹ́ẹ̀ o, ẹ mọ̀ mú apá yẹn lẹ́yọ̀kọ̀. Ẹyọ kọ̀ọ̀kan tó yẹ kó tún pàǹkà ní ẹ fi lè kọ ẹ kọ̀ọ̀kan kọ tán náà kẹ́ ẹ tó bọ́ sórí next. Ṣé ẹ̀ ń get me? Ẹ mọ̀ wọlé á ṣe practical section bá fi ṣe.
Ṣe pé wá ló ṣe pé ṣe pé.
Wọ́n tún lè má sí bẹ́ẹ̀ gan, but ó ní nǹkan kan tí wọ́n ṣe ẹ̀ arrange bá.
Olùbáyà, I used to know, but I do not think, this one has
Implement kọ́ yín náà rèé.
Ìjọba àti fọ́lẹ́ mẹ́rin.
Number one, one.
Ẹ báwo lè ṣe máa pa dúró kiri ìbáyà? Adúrú kiri ìbáyà sínú wọn paragraph. Ẹ one, two, three, four. Báwo lè ṣe pa dúró eléyìí sínú one paragraph? Kí wàá lè fẹ́ gbogbo paragraph tó kù kọ tẹ́ ẹ bá ti délé?
Èmi kọ́ ni mò ń I'm understanding.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ ní sùúrù. Irọ́ eléyìí náà ó lè jẹ́ one or two paragraph. Eléyìí náà bẹ́ẹ̀ tẹ́ bá fi eléyìí kọ ó kè jáde lọ pé introduction to education ẹ̀ẹ́dẹ̀ púpọ̀ because ẹ̀ka ẹ̀ fi lókùn lórí one paragraph. Ṣẹ́jọ́ ẹ̀kan tó bá jù ú fún paragraph eléyìí alákọ̀ọ́kọ́ yìí ni pé tẹ́ bá ní 10 lines, the first six lines ẹ̀ gbọ́dọ̀ ní text citation.
I know.
And you know that. Ṣé yìí mọ̀? Ah, ẹ gbọ́dọ̀. Kí ni nísìnyí tẹ́ ẹ gbọ́dọ̀ ní ni pé iṣẹ́ yín ni ẹ gbọ́dọ̀ fi iṣẹ́ oníṣẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yín.
Are you serious?
Ẹ kọ́kọ́ gbọ́dọ̀ jẹ́ kí thinking yín ó reflect kẹ́sẹ̀ tó wá máa fi àwọn scholars support ara yín bọ̀.
However, I think I've heard a school of thought for that.
That
Not necessarily putting the text, but your first statement should be an established fact.
An established fact.
Maybe you lè máa kọ́ sílẹ̀ pé according to àbí ní kan.
Ṣẹ́rí, irrespective of ìtẹ̀bàfẹ́ kọ̀, kódà kó jẹ́ established fact kan, ẹ gbọ́dọ̀ cite. Because iṣẹ́ yín tẹ́ fẹ́ gbé á fún mi kí n kà, ẹ tí wọ́n á kọ́ gbé nǹkan tẹ́ni ẹlẹ́bi sọ wá. Kí wá ní òrí tí yín tó gbé yín dé inú topic not show. Ṣé ti get the point? So tẹ́lẹ̀ bá jẹ́ 10 lines nínú paragraph yìí, first six lines ibẹ̀ sọ̀rọ̀ kí ẹ wá lè fi fẹ́ the meaning for ẹ fi the meaning for ẹ tẹ́ bá ní fact and figures, ibẹ̀ ni yóò ti jáde. Ṣóyè wa? Ṣé mọ̀ pé ẹ̀ẹ̀kan lè bẹ̀rẹ̀ background of the study kẹ́ wá sọ pé ẹ in Nigeria there are 24% internet penetration? Ẹ lè bẹ̀rẹ̀ ọjọ́ ìlànà tá kò gbọdọ̀ wáyé bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ tó kọ́kọ́ máa sọ fún wa bọ̀ nípa internet penetration tẹ́ fẹ́ sọ kẹsẹ̀ tó wá mú fact and figure wọlé.
But one, two, three, five. Iṣẹ́ expectation to have met. Àti ẹ̀ẹ́dẹ̀lẹ̀ tí mo tẹ́lẹ̀ o.
Bọ̀ wọ́n implement ni. Wọ́n mọ̀ kó rí bẹ́ẹ̀ bọ̀ ṣe rí kíní tí wọ́n pè ní AI yẹn.
Mo ti kọ first of this òun ni.
Ṣé rí nínú first paragraph ní tẹ̀lé eléyìí wà ń bẹ̀, eléyìí wà ń bẹ̀, ẹ wá fi unemployment ṣe.
Àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ yẹn.
Ẹ náà ní Ok, ó sì wà lára eléyìí ọ̀ṣẹ́ tí wàá dúró bẹ́ẹ̀ ṣe kó lọ bẹ́ẹ̀.
Amúgbálẹ́gbẹ̀ẹ́.
Ṣé ó ń yé wa ń sìn? Ẹni pé kíláàsì yẹn ń ṣe kíláàsì tá a kan lè sáré ṣe, kò dẹ́ ṣe kíláàsì tá a lè ṣe lẹ́ẹ̀kan. Wọ́n á gbé díẹ̀ tá a ṣe àtúnṣe irú tòní ìsìn, most of these things tó tún jáde kò lè yé wa.
Come out, yeah.
Ẹ̀dá ti tẹ́ bá ń ṣe mobile learning tool nìkan tó bá wù yín, wọ́n á pẹ́ fẹ́ fi paparazzi sí, ẹ wá lè sọ̀rọ̀ pa theory yín díẹ̀, ẹ lè sọ̀rọ̀ pa tools tẹ́ fẹ́ lọ introduce fún wọn lọ́ndà.
Lọ́dọ̀ yà máa link
Mobile version. Ṣẹ̀gẹ́ ẹ tó bá láti bí ìtẹ̀lé tó bá ti transition sí bí o ti gbé jẹ́ náà lórí wá. Ẹ tó bá ti fẹ́ sọ̀rọ̀ ilé náà, mo ti sọ fún wọn, ó ti gbé wọlé wá.
Yeah, but when you are done, like I want to help you organize now.
Ìbàdàn láti mú ìṣe gbogbo eléyìí.
No, only to the end.
Ṣe rí in tó wà ń bẹ̀ ni pé títa tí bá kọṣẹ́ ẹ bá ti jọ fún ẹ lọ fún yín, gbogbo tó yẹ kẹ́ ẹ rí yóò wà bẹ̀.
Àti kò ní.
Bọ̀ kò ní tò fún Kò ní ọpọlọ rẹ̀ fún yín.
Need to be human being.
Àti tí Turnitin máa ń wá jù ní. Ṣe rí tí ChatGPT máa ń wá, flow ló máa ń wá. Ṣe get? Kò ní wá logic. Tí wọ́n bá dẹ̀ fẹ́ pọ̀ nǹkan, logic láàmú wá, àmì wo flow. Kí kẹ́ ẹ tó lè wo flow, iṣẹ́ yẹn dé proofreading stage. Tí àpẹẹrẹ bá kọ research, ẹ bá fẹ́ dá Lẹ́wọ̀n Ẹ ní bí gbogbo wọn ṣe tẹ́ bá wá ń proofread padà.
Ṣe kìíní make sense? Make sense. Wọn yẹn.
Ìgbà tó bá ń proofread padà, to the extent that some schools ẹ tẹ́ bá ti parí, wọ́n ti láwọn English professors, wọ́n máa gbéṣẹ́ nínú fún àwọn èèyàn, ló máa wá kà, ló máa bá yín edit, ló máa bá yín ṣe correction. Ẹ̀ kàn mo mọ̀ wọ́n South Africa dáadáa bẹ́ẹ̀. Wọ́n tún reduce error ẹ̀ díẹ̀, but still náà, that human touch nínú proofreading náà, AI ṣó ń yé wa? Iṣẹ́ ti ń parí, ẹja pick pẹ̀lú títa ní ká pick bá.
Online.
Ẹ kò séèyàn kankan online báyìí. Are you sure?
Mr. Adewale, you are online.
Ah, and you are there with us.
Mr.
Talk o.
Adewale.
Have you sent your assignment, Mr. Adewale?
Mr. Adewale. Mr. Adewale, are you with us?
Tẹ́ ẹ̀ bá ti tò tẹ̀léra wọn, kò sí check tí mo sọ fún yín nìyẹn. Ẹ̀ tó ẹlẹ́ẹ̀tọ́ gbogbo ń tá a sọ yìí sí bí ọ̀nà mẹ́ta sí inú one paragraph ló wà. Turnitin kò tí ẹ̀ nídìí ká lo Turnitin mọ́ àti rí AI bẹ́ẹ̀.
Àwọn gan tẹ̀sí wá jẹ́wọ́.
Wọ́n sì ti jẹ́wọ́ fún wa. Àwọn jẹ́wọ́, Rasaidi jẹ́wọ́. Ṣe é tún rí another thing nípa ẹ̀? Ẹ ti jẹ́wọ́ pẹ̀lú AI. Ẹ jẹ́ kí n tún sọ another secret fún wa. Tẹ́ bá fẹ́ lo AI nípa kind of ṣe mọ̀ pé ẹ ti ṣe apply báyìí. Kẹ́ ẹ tó ṣẹ́ ní tìǹbù AI apply nínú bíbí, ẹ ti mọ̀ nǹkan tẹ̀ wá wọn. Ẹ lọ search Google àti Google Scholar lórí ìkọ̀ọ̀kan nínú àwọn ìlú. Tẹ́ ẹ ti download paper lórí ẹ̀. Ẹ bá rí paper bíi mẹ́ta tó lè rè, ẹ wá lọ lo merge PDF, ẹ fi merge paper mẹ́tẹ̀ẹ̀ta tó lọ. Mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ merge pọ̀ yẹn, ẹ wá lè upload ẹ̀ ní AI tẹ́ bá ń pè é tó bá fẹ́ sọ. Òun kọ́ ló fún yín ní ẹsẹ̀ ẹ̀kan kan merge PDF lórí Google yóò gbé oríṣiríṣi.
Agbèrò I love PDF.
Ẹ̀kan upload gbogbo kẹ́ ẹ ní 100 ẹgbẹ́ fún yóò sọ lórí ọkàn, ẹ̀kan lọ upload ẹ̀ wá ti download the file.
Web.
Web.
Web version.
Ṣe ti rí àwọn tools tó wúlò fún wa tí most people bá díẹ̀díẹ̀ tá ṣe mọ yọ díẹ̀díẹ̀.
So ó máa á máa jẹ.
Á má jẹ pọ̀, á má jẹ pọ̀ díẹ̀. Yes, tó bá yóò tẹ bá fẹ́ arrange pé eléyìí kó kọ́kọ́ wá kó tó kí eléyìí kó ṣe arrange ẹ̀. Ṣó yé wa ń sìn? Any question on what we treated so far? Kí ni òye yín bẹ́ẹ̀? Ẹ máa rí bàbá tí diagnose tọ̀dọ̀ yín. Mo like tá a ṣe ń diagnose yìí, ó dàbí gbogbo problem là ń rí sọ̀rọ̀.
Mr. Adewale, ṣé wọ́n ti ready àti submit?
It's not ready yet. It's not ready yet. Àríṣẹ́ wọn bí. Oya, who is the next person?
I want you now need to teaching me.
Who will teach you paraphrasing again?
You have not taught me now.
Ẹ wà ń bẹ́ẹ̀ jọ́ ta kọ́kọ́ ṣe paraphrasing. Ah, ó gbé o.
Fídíò yẹn àní ẹ̀yin náà lọ sí
Mo rò pé intercitations àti kíní nìkan lẹ́ ń sọ.
Sọ pé mo fẹ́ ṣe pé chapter 2, ó máa affect how I go about it.
Kódà, a sọ, á débẹ̀. Ṣèbí mo ti sọ ti in-text citation àti AP, a sọ.
Ilẹ̀ ṣe pa.
Máa délẹ̀ ṣá.
Àbí ìtajú wọlé kan join wọn. Bọ̀
Mr. Adéwọlé, bóyá àwọn ìṣe assignment.
Kán ṣáà máa gbọ́ kíláàsì lọ.
Kán ṣáà tẹ́wọ́.
Kán ṣáà máa gbọ́ kíláàsì lọ so that kò ní jẹ́ pé at the end of the day we have a cause to repeat this class. Okay, we are on recording, please.